Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí a tún rí gbà
We thank God for the mercy we have obtained once again
láti rí ọdún tuntun láyọ̀.
to see the new year joyfully.
Ọlọ́run nínú àánú ńlá rẹ̀,
God, who is great mercy,
ó mú wa la ọdún 2022 já.
He made us to scale through the year 2022.
A tún rí ọdún tuntun yìí láyọ̀.
And we have also experienced this new year joyfully.
A wí pé ògo ni fún orúkọ rẹ̀.
So therefore we say glory to his name.
Jẹ́ á lọ yin ọba àwọn ọba kí a tó tẹ̀síwájú.
Let us praise the King of Kings before we progress.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa,
Orúkọ rẹ̀ ti níyì tó. Níyì tó.
Ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀,
N ó ṣe wọ́n tí mo lè ṣe.
Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe.
Bàbá aláàánú mi,
Ẹ má ṣe o bàbá.
Wọ́n bá ní kí n máa wí, oore Ọlọ́run lórí mi, lórí mo láyé gbọ́. Ṣùgbọ́n aláàánú mi, ó kọjú sí mi ṣe lóore. Bàbá aláàánú mi, ẹ máa ṣó o bàbá.
Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ó síbẹ̀síbẹ̀, ó ṣe wọ́n tí mo lè ṣe.
Aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Èmi fúnra mímọ́ o, a ní mo mọ̀ bẹ́ẹ̀. Èmi fúnra mímọ́ o, a ní mo mọ̀ bẹ́ẹ̀. Èmi náà rí. Wọ́n ní àbájá lọ́jà tí ọ̀túnra tùpà wálé. Tó bá jẹ́ tọ̀rọ̀ ọgbọ́n lọ́lọ́run mi fi ń ṣàánú. Kò jẹ́ mọ́ rúmi o rárá. Tó bá jẹ́ tọ̀rọ̀ ìwé lọ́lọ́run mi fi ń ṣàánú. Kò jẹ́ mọ́ rúmi o láàyè. Àmọ́ mo ráàánú gbà láti fi fọlọ́run mi. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ọpẹ́ mi kò ìlú ọmọ. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ ló ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sàáyà. Ìwọ, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sàáyà. Ìwọ lọ́pẹ́ máa yẹ, ẹ ṣé o, Mẹ́sàáyà. Ìwọ ni ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sàáyà. Káre bà mí, káre bà mí o, káre bà mí. Ó fún iṣẹ́ rẹ̀ káre káre o, lórí ayé mi.
Káre bà mí o, káre bà mí
Àpáta ayérayé. Àpáta ayérayé. Òwò lẹ́kùn ọmọdé rẹ̀. Àpáta ayérayé. Ọmọ Ọlọ́run.
Àpáta ayérayé.
Àpáta tí mo gbójúlé.
Àpáta ayérayé.
Ó lẹ́kùn ọmọdé
rẹ̀. Àpáta ayérayé.
Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọba tó lé fún ọgbó. Ọba tó lé àrùn ọlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga o.
Ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù ga o.
Ọba tó ga.
Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our worship be accepted.
Lóòrọ̀ yìí, à ń ṣiṣẹ́ lórí àkórí tí mo pè ní
This morning, we are ministering what I've titled
àṣeyọrí fún ìrìn àjò mi.
Success for My Journey.
Àṣeyọrí fún ìrìn àjò mi.
Success for my journey.
Olùgbọ́ mi láàárọ̀ yìí, mo fẹ́ ká mọ̀ pé ọdún tuntun tún ti bẹ̀rẹ̀ nìyẹn o.
My listeners this morning, I want us to know that the new year started.
Ọdún tuntun tún ti bẹ̀rẹ̀ nìyẹn.
The new year started.
Ẹ jẹ́ ká wo ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 8.
Let us check the book of Job, chapter 1, verse 8.
À ń ṣiṣẹ́ lórí àkórí tí mo pè ní àṣeyọrí fún ìrìn àjò mi.
I'm ministering what I've titled Success for My Journey.
Joshua 1:8.
Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8.
Joshua 1 verse 8.
Joshua chapter 1 verse 8.
Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8.
Ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lé ẹnu rẹ.
This book of the law shall not depart from thy mouth,
Ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru.
but thou shalt meditate therein day and night,
Kí wọ́n kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
Thou mightest do to observe all that is written in it.
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
Then shalt thou make thy way prosperous,
Nígbà náà ni yóò sì dára fún ọ.
and then shalt thou have good success.
Nígbà náà ni yóò sì dára fún ọ.
Then shalt thou have good success.
The Bible says that the book of the law shall not depart from your mouth,
Bíbélì wípé ìwé òfin yìí kì yóò kúrò lẹ́nu rẹ,
but you will meditate therein Him day and night,
Ṣùgbọ́n ìwọ yóò máa ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án Kí wọ́n kó lè ṣe rere.
that you may prosper. You may prosper in your way
Kí o lè ṣe rere ní ọ̀nà rẹ gbogbo.
if you follow what the Lord has written in His word
Tó bá tẹ̀lé ohun tí Olúwa kọ sínú ọ̀rọ̀ rẹ̀ tó sì bọ̀wọ̀ fún tòótọ́.
and you obey Him fully. Then you will make your way prosperous and you will have good success.
Nígbà náà ni wọ́n ló mú ọ̀nà rẹ ṣe rere. Ó sì ní àṣeyọrí.
My prayer for you this year is that you will have good success.
Àdúrà mi fún ọ lọ́dún ni pé àṣeyọrí rẹ yóò jẹ́ Ó ní àṣeyọrí rere.
You will have good success. Lórúkọ Jésù, ní ọdún 2023 wàá ṣe àṣeyọrí.
In year 2023, you shall succeed.
Ìpinnu Ọlọ́run àti ètò Ọlọ́run fún ọ lọ́dún yìí,
The plans and purpose of God for you this year
òun náà ni kó o ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé rẹ.
is to be successful over all your endeavors.
Bí a ti rí kà nínú ìwé Joshua yìí.
As read in the book of Joshua.
Bí Olúwa dẹ̀ ti sọ fún wa fún ìrìn àjò ọdún yìí pé ọdún yìí jẹ́ ọdún àjọyọ̀ tó pọ̀.
And as God has told us for the journey of this year, that this year is the year of many celebrations.
A wà ní sọ pé ó ti sọ pé ó jẹ́ ọdún àjọyọ̀ tó pọ̀ ká lọ káwọ́ pọ̀n.
We won't say because he has said it's the year of celebration, we can't hold our head.
He has told us it's a year of many celebrations.
Ó ti wí fún wa pé ọdún ọ̀pọ̀lọpọ̀ àjọyọ̀.
So also we have work to do.
Bẹ́ẹ̀ sì ni a ní iṣẹ́ láti ṣe.
We have work to do so that we will have good success, so that we will have many celebrations.
A ní iṣẹ́ láti ṣe. Kí a bá lè ṣe rere. Kí a bá lè ní ọ̀pọ̀lọpọ̀ àjọyọ̀.
And may you be fulfilled this year in the name of Jesus.
Lórúkọ Jésù, ó ní ìmúṣẹ lọ́dún yìí lórúkọ Jésù.
Ẹni tó bá ti ní Ọlọ́run, á ní àṣeyọrí o.
A man who has God will succeed.
If you have God, you will have eternal success.
Ní tó bá ti ní Ọlọ́run, ó máa ní àṣeyọrí ayérayé.
And if you don't have God, eternal failure is waiting for such person.
Tí ò bá ní Ọlọ́run, ìjákulẹ̀ ayérayé ló ń dúró de irú ẹni bẹ́ẹ̀.
There are certain keys we needed to have good success in life,
Àwọn kọ́kọ́rọ́ kan wà tá a nílò láti ní àṣeyọrí rere ní ayé.
particularly as we journey into year 2023.
Pàápàá jùlọ bí a ti ń rìnrìn àjò ọdún 2023.
There are steps we need to take
Àwọn ìgbésẹ̀ wà tí a ní láti gbé láti ní àṣeyọrí rere.
to have good success. There are steps we need to take to bring to pass all the good prophecies that the Lord has given to us.
Ìgbésẹ̀ wà tí ó ní láti gbé láti mú wá sí múṣẹ gbogbo ìsọtẹ́lẹ̀ rere tí Ọlọ́run ti fi fún wa.
Now let's open our Bible to the book of John chapter 3 verse 3.
Ẹ jẹ́ á ṣí Bíbélì wa Sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3.
John chapter 3 verse 3.
Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3.
Jésù dáhùn, ó sì fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ,
Jésù dáhùn, ó wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
Jesus answered and said unto him, Verily, verily, I say unto thee,
He answered and said unto him, Verily, verily, I say unto thee,
except a man be born again,
except a man be born again, he cannot see the kingdom of God.
he cannot see the kingdom of God.
The most important success you can have in life
Àṣeyọrí tó ṣe pàtàkì jùlọ ní ayé,
is to have a relationship with Jesus.
òun ni kíyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
So the first step to your good success
Ìgbésẹ̀ kínní sí àṣeyọrí rere rẹ,
is to have relationship with Jesus.
òun ni pé kó ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
You must have a relationship with Jesus.
O ní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
You must become a friend of God.
O ní láti jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
You must be a child of God for you to have good success.
O ní láti jẹ́ ọmọ Ọlọ́run kó o bá lè ní àṣeyọrí tó ṣe rere.
Tó o bá ti ní Jésù nínú ayé rẹ, o ò lè ní àṣeyọrí tá à ń sọ nípa rẹ̀.
If you don't have Jesus in your life, you cannot attain the success we are talking about.
Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn.
That's the first step.
You must have a relationship with Jesus.
O ní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
Number two, you must study the Bible.
Ìkejì, o gbọ́dọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run.
If you want to have good success this year,
Tó bá fẹ́ ní àṣeyọrí rere lọ́dún yìí,
you must study the Word of God.
o ní láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì.
Nínú rẹ̀ náà láti kà pé ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò
We read that this book of the law must not depart from thy mouth.
lé ẹnu rẹ̀. Ó ní ó máa ṣe àṣàrò
Thou shalt meditate
lé ọ̀sán àti lé òru.
in the day and night.
Lọ́sàn àti lóru, ó sọ fún wa pé ìyẹn túmọ̀ sí pé nígbà gbogbo
Day and night simply means at all times.
o gbọ́dọ̀ máa ṣe àṣàrò nínú rẹ̀.
You must meditate in it.
Ó ní kí wọ́n kó kíyèsí àti ṣe gbogbo ohun tí a kọ sínú ìwé náà.
Thou shouldest doest to observe all that is written therein.
Nígbà náà ni yóò dára fún ọ.
Then shall thou make thy way prosperous and have good success.
Ó sì ṣe ọ̀nà rẹ ní rere. Tó o bá fẹ́ ṣe ọ̀nà rẹ ní rere lọ́dún yìí, yan Bíbélì rẹ láàyò ju àwọn fóònù rẹ lọ.
You want to have good success this year? Choose your Bible above your cell phone.
When you study the Bible, when you read the Bible, there are promises concerning your life that you need to claim and pray through.
Tẹ́ bá ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Bíbélì, tẹ́ bá ka Bíbélì, Wà nípa ayé yín Ẹ ní láti gbà gbọ́ nínú rẹ̀.
So if you don't read the Bible, you won't know these promises.
Ẹ ò bá ka Bíbélì, ẹ ò ní mọ àwọn ìlérí wọ̀nyí.
Olúwa yóò túbọ̀ máa fi ọ̀rọ̀ rẹ̀ yé wa.
God will continually give us the understanding of His word.
Number three, you need to pray without ceasing.
Ìkẹta, ní láti gbàdúrà láì sàárẹ̀.
This is a beautiful year.
Ah, ọdún tí ó rẹwà rèé.
This is a year of many celebrations.
Ọdún ọ̀pọ̀lọpọ̀ àjọyọ̀ rèé.
For you to now activate these celebrations,
Ẹ bá lè fi àwọn ọjọ́ ayẹyẹ sí ojú iṣẹ́,
you activate them in the place of prayer.
Ẹ ó máa fi wọ́n sójú iṣẹ́ níbi àdúrà ìgbà.
O fẹ́ àṣeyọrí lọ́dún yìí.
You want success this year?
Make sure you are a man or woman that always go on your knees.
Ẹ rí dájú pé ẹ jẹ́ ọkùnrin tàbí obìnrin tó lọ lórí eékún rẹ̀.
You want successes this year?
Ẹ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lọ́dún yìí.
Make sure you are a man or woman that engage in midnight prayer.
Ẹ rí dájú pé ẹ jẹ́ ènìyàn tó ń gbàdúrà òru.
First Thessalonians 5:17 says, "Pray without ceasing."
Ìwé Tẹsalóníkà orí 5 ẹsẹ̀ 17 wípé ẹ máa gbàdúrà láìsinmi.
Pray without ceasing.
Ẹ gbàdúrà láìsinmi.
Without ceasing means you pray in the morning, in the afternoon, in the night.
Ẹ máa gbà ní òwúrọ̀, ọ̀sán àti àṣálẹ́.
Number four.
Ìkẹrin.
Number four.
Ìkẹrin.
Add fasting to your prayer life.
Ẹ fi àwẹ̀ kún àdúrà yín.
Add fasting to your prayer life.
Ẹ fi àwẹ̀ kún ìgbé ayé àdúrà yín.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù, nígbà tí wọ́n ríṣẹ́ ìyanu kan ṣe, Jésù sọ fún wọn pé irú èyí ò lè jáde lọ bí kò ṣe nípasẹ̀ Nípasẹ̀ kí ni o?
The disciples of Jesus, when they couldn't do any miracle, Jesus said this can't go not but by what? By what?
Nípasẹ̀ àwẹ̀ àti àdúrà.
By fasting and by prayer.
So as you are praying, add fasting to it.
Tí ẹ ti ń gbàdúrà, ẹ fi àwẹ̀ kún un.
Nínú àdúrà yẹn gan, máa wò pé mo ṣáà ti gbàdúrà lọ́dún tó kọjá.
In that prayer, Don't consider or look at And you attain success.
Mo dẹ̀ ní àṣeyọrí. Ẹ̀ ó ní títí di ìsinsìnyí, ẹ kò tí ì béèrè.
Just to this moment, you have asked nothing.
Ó ní ẹ gbàdúrà títí ayọ̀ yín yóò fi kún.
Pray until your joy be full.
That is John chapter 16 verse 24.
Ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 16 yẹn.
Hitherto have ye asked nothing in my name.
Ẹ this is ìgbà yẹ ò tí ì béèrè nǹkan kan.
Ask,
Ní ẹ béèrè,
ye shall receive, so that your joy will be full.
ẹ ó sì rí gbà. Kí ayọ̀ yín bá lè kún.
Add fasting to your prayer life.
Ẹ fi àwẹ̀ kún ìgbé ayé àdúrà yín.
Àwọn ìyanu kan wà tí ò ní ṣẹlẹ̀ láì jẹ́ pé ó fi àwẹ̀ kún.
Some miracles will happen except you have fasting.
Àwọn ogun kan wà tí ò ní ṣẹ́ láì jẹ́ pé ó fi àwẹ̀ kún.
Some battles won't be solved except you add fasting.
The next one is have fellowship with the brethren.
Èyí tó kàn ní pé kí ẹ máa ní ìsìn ìdàpọ̀ mímọ́ pẹ̀lú àwọn ará.
Have fellowship with other believers.
Ẹ máa jọ́sìn pẹ̀lú àwọn ará.
The Bible says, ó ní kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
Bíbélì wípé he said we should not despise the gathering of the saints.
Fellowship with other brethren.
Ẹ máa ṣe ìjọsìn pẹ̀lú àwọn ará.
As you pray together, you fellowship together, God will give you good success.
Bí ẹ ti jọ ń gbàdúrà, tẹ jọ ń jọ́sìn, Ọlọ́run yóò mú ọ̀nà yín ṣe rere.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
I have two more things to add before we go into our prayer.
Mo ní ọ̀rọ̀ méjì láti sọ sí kí a tó wọnú àdúrà wa.
Ẹ bá mi ka ìwé wòlíì Isaiah 43 verse 18.
The book of Isaiah chapter 43 verse 18 and 19.
And 19. Isaiah
Ìyá Isaiah
43 verse 18.
orí 43 ẹsẹ̀ 18
And 19.
Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájú mọ́
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́
àti nǹkan ti àtijọ́.
àti nǹkan tí àtijọ́.
Ẹ má ṣe rò wọ́n.
Ẹ má ṣe rò wọ́n.
Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan.
Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan.
Nísinsìnyí ni yóò wù jáde.
Nísinsìnyí ni yóò wù jáde.
Ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí?
Ẹ̀yin kì yóò mọ̀ bí?
Lóòótọ́, èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò lé aṣálẹ̀.
Lóòótọ́, èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò lé aṣálẹ̀.
Àwọn ẹran ìgbẹ́
Òtítọ́ sá.
That's okay.
Verse 18, ó ní ẹ má ṣe rántí kíni o?
Remember not the what? The former things.
Ìṣáájú. Ẹ má ṣe rò wọ́n. Àwọn ohun àtijọ́.
Do not consider the things of old.
Whatever failure, disappointment you had in 2022,
Ìjákulẹ̀ eléyìí ohun tó bá ní ní ọdún 2022, Gbàgbé rẹ̀.
forget them. Àwọn disappointment tó bá ní pẹ̀lú àwọn èèyàn,
All the disappointments you have with people, Forget them.
gbàgbé wọn. This is a new year.
Ọdún tuntun ní èyí.
Put your disappointment to the past.
Fi àwọn ìjákulẹ̀ rẹ sí wọn àtijọ́.
Focus your attention.
Jẹ́ kí gbogbo ohun tí ó gbójú Ìwọ ṣáà pinnu láti ṣe àṣeyọrí.
Plan to succeed. Plan to have good success.
Pinnu láti ṣe àṣeyọrí rere.
Those failures, disappointment, put them at the past.
Àwọn ìjákulẹ̀ rẹ sí wọn àtijọ́ o.
Remain focused.
Ó jẹ́ tẹ́jú wọn
Ó lè ní ó ṣe ohun tuntun kan.
I will do a new thing.
Òun yóò la ọ̀nà nínú aginjù.
Then he would make way in the wilderness.
Òun ó mú odò jáde nínú aṣálẹ̀.
Cause water to spring forth from the desert.
So shall it be for you in the name of Jesus.
Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ lórúkọ Jésù.
Mo ní á mú omi jáde nínú aṣálẹ̀ rẹ̀.
And then he's going to bring forth water from your desert.
Finally, have faith in God.
Lákọ̀ọ́tọ́, ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Ọlọ́run tó ṣe ìlérí, ó jẹ́ olódodo.
The God that promises is
Ọlọ́run tó sọ fún wa pé ọdún yìí ọdún àjọyọ̀ tó pọ̀ ní, olódodo ni.
The one who has called this year a year of many celebrations is
Bó ṣe sọ fún wa lọ́dún tó kọjá nìyẹn.
That was how he told us last year.
Ó sọ lọ́dún tó kọjá pé ọdún àánú tí kò lópin.
He told us it was a year of unending mercy.
Ọ̀pọ̀lọpọ̀ wa la sì rí àánú yẹn gbà.
And many of us obtained that mercy.
Ó tún ti ṣe ìlérí lọ́dún yìí bákan náà pé ọdún àjọyọ̀ tó pọ̀ ni.
He has promised us once again this year that it's a year of many celebrations.
Gba Ọlọ́run yẹn gbọ́.
Trust that God,
Gba Olúwa gbọ́, gba àwọn wòlíì rẹ̀ gbọ́ pẹ̀lú.
Believe God and trust in His prophet that the words He has spoken to us is the word of life and it will come to pass in our life.
Pé ọ̀rọ̀ tó ti ẹnu wa sọ, ọ̀rọ̀ ìyè ni, yóò sì ṣẹ mọ́ ọ lára. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6.
Hebrews chapter 11 verse 6.
Kí ni ó sọ?
Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
Nítorí ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá
Ẹni tó bá tọ̀ Ọlọ́run wá
kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun olùṣẹ̀san fún àwọn tí ó fi ara farabalẹ̀ wá.
kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tó farabalẹ̀ wá.
That diligently seek Him.
Olùṣẹ̀san fún àwọn tó farabalẹ̀ wá.
Is the word of those that
Ju gbogbo rẹ̀ lọ, sá fún ẹ̀ṣẹ̀ lọ́dún yìí.
Above all, flee from sin this year.
Sá fún àwọn ọ̀rẹ́ tó lè mú ọ kùnà níwájú Olúwa.
Of friends that can make you backslide from God.
Ṣe ìfẹ́ Ọlọ́run, gbọ́ràn sí àṣẹ rẹ̀.
Do the will of God and obey His commandments.
Ìwọ náà pinnu pé lọ́dún èmi fẹ́ ṣàṣeyọrí.
Purpose in your heart that this year you want to be successful.
Ìpinnu rere rẹ, Ọlọ́run á dẹ̀ ràn ọ́ lọ́wọ́.
And the Lord will help you in your good purpose.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let's go into prayer.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó máa mú mi ní àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi lọ́dún yìí.
My Father, I thank you because you will give me success over my endeavors this year.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Open our mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó máa mú mi ní àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi.
My Father, Lord, I thank you because you give me good success over all my endeavors.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa máa fún mi ní àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi.
Because you will give me success over all my endeavors.
Olúwa, ó ṣé o.
Thank you, Lord,
Olúwa máa fún mi ní àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi.
because you will give me success over all my endeavors.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
For the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́dún 2023,
as I embark on my journey this year 2023,
mo pe àṣeyọrí sórí gbogbo àdáwọ́lé mi.
I call for success upon all my endeavors.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord,
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú ọdún 2023, mo pe àṣeyọrí sórí gbogbo àdáwọ́lé mi.
as I embark on my journey this year 2023,
Mi ò ní bá ìjákulẹ̀ pàdé.
I call for success upon all my I call for success upon all my endeavors.
Mo pe àṣeyọrí sórí gbogbo àdáwọ́lé mi lọ́dún yìí.
This year, I shall not experience or encounter failure.
Mi ò ní bá ìjákulẹ̀ pàdé. Máa pe àṣeyọrí yẹn o sórí gbogbo àdáwọ́lé rẹ.
Call for success upon all your endeavors.
Olúwa, lórí gbogbo àdáwọ́lé mi lọ́dún yìí, mo pe àṣeyọrí sí.
Oh Lord, over all my endeavors this year. I call for success.
Mo pe àṣeyọrí sórí gbogbo àdáwọ́lé mi.
I call for success upon all my endeavors.
Mi ò ní bá ìjákulẹ̀ pàdé lórí gbogbo àdáwọ́lé mi.
I shall not encounter failure upon all my endeavors.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Fún ìrìn àjò mi ní 2023 ní àṣeyọrí lọ́nà gbogbo.
give my journey in 2023 success round about.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, oh Lord,
Olúwa, fún ìrìn àjò mi ní ọdún 2023 ní àṣeyọrí lọ́nà gbogbo.
give my journey in 2023 success in all My journey in 2023,
Ìrìn àjò mi ní ọdún 2023 fún ní àṣeyọrí.
Give it success.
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 Ẹ jẹ́ á sọ fún.
Let's
Àṣeyọrí ní ìrìn àjò mi lọ́dún.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ sọ fún Ọlọ́run.
To God.
Olúwa, ní ọdún 2023, gbogbo báyìí ni Olúwa wí tó ti jáde sí ayé mi fún ọdún yìí.
Lord, in this year 2023, every thus saith the Lord that has been released to my life for this year.
Olúwa, tètè mú ṣẹ.
Lord, fulfill it
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. In the name of My Father, Lord,
Bàbá mi o. Olúwa, gbogbo báyìí ni Olúwa wí tó ti jáde sí ayé mi fún ọdún 2023 Olúwa, mú ṣẹ.
every thus saith the Lord that has been said to my life for the year 2023. Lord, fulfill it.
Tètè mú ṣẹ.
Fulfill it over.
Tètè mú ṣẹ.
Fulfill it over.
Wàá mú lè rí ṣẹ. Wàá mú lè rí ṣẹ. Kàyé má fi mi ṣẹlẹ́yà. Wàá mú lè rí. Ẹ Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Gbogbo báyìí ni Olúwa wí tó ti jáde sí ayé mi fún ọdún 2023.
Every thus saith the Lord that has been said For the year
Olúwa tètè mú ṣẹ.
Lord, Fulfill it, O God.
Olúwa tètè mú ṣẹ. Olúwa tètè mú ṣẹ.
Fulfill it, O God.
Olúwa tètè mú ṣẹ.
Fulfill it, O God.
Jésù Olúwa wa.
In Jesus'
Ẹ kígbe, ẹ sọ pé bàbá mi o.
Shout, my Father.
Olúwa, kọ orúkọ tèmi náà sínú ìwé àwọn aláṣeyọrí lọ́dún yìí.
Lord, write my name in the book of the successful
Ó yá àdúrà.
In the name of
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, nínú ọdún yìí, kọ orúkọ mi sínú ìwé àwọn aláṣeyọrí. Jẹ́ kí orúkọ mi ó farahàn nínú ìwé àṣeyọrí lọ́dún yìí.
Let my name appear in the book of success.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, lọ́dún yìí, jẹ́ kí orúkọ mi ó wọnú ìwé àwọn aláṣeyọrí.
Lord, in this year, let my name enter the book of the successful ones.
Ẹ bá Olúwa sọ.
Talk to God.
Olúwa, lọ́dún yìí, jẹ́ kí orúkọ mi ó wà nínú ìwé àwọn aláṣeyọrí.
Lord, in this year, let my name enter the book of the successful ones.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run.
Pray and tell it to God.
Gbogbo agbára tó fẹ́ dí àṣeyọrí mi lọ́wọ́ nínú ọdún yìí,
Power that wants to hinder my success be destroyed.
ó yẹ ṣègbè dànù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Jésù.
In the name My Father,
Bàbá mi o. Gbogbo agbára tó fẹ́ dí àṣeyọrí mi lọ́wọ́ nínú ọdún yẹn, lànà sọnù. Ẹ lànà sọnù. Ẹ̀yin agbára wo lẹ pinnu láti dá àṣeyọrí mi dúró? Ẹ ṣègbè dànù. Ẹ ṣègbè dànù. Ẹ ṣègbè dànù. Ẹ ṣègbè dànù.
Destroyed.
Jésù Olúwa wa.
In Jesus' name we
Bí àwa ti múra fọ́dún tuntun, bẹ́ẹ̀ ni ọ̀tá náà múra.
As we are preparing and planning for the new year, the enemy is also planning.
Ẹ pé Jésù kẹtún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan.
Jesus and pray once again.
Agbára kágbára.
Any power.
Sọ bẹ́ẹ̀. Mi ò gbọ́ agbára kágbára.
Agbára kágbára.
Ẹ̀mí Kẹ́mí.
Any spirit.
Ẹ̀dá kẹ́dá.
Any personality
Tó fẹ́ dá àṣeyọrí mi dúró lọ́dún yìí.
that wants to stop my success Be destroyed.
Ẹ ṣègbè dànù. Ó yá àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Agbára kágbára.
Ẹ̀mí Kẹ́mi.
Ẹ̀mí Kẹ́mí, ẹ̀dá kẹ́dá tó fẹ́ dá àṣeyọrí mi dúró lọ́dún yìí. Ẹ ṣègbè dànù. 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 Gbàdúrà yẹn. Ẹ ṣègbè dànù. Agbára wo ló fẹ́ dá àṣeyọrí mi dúró lọ́dún yìí?
Which power wants to stop my success?
Ẹ sọ agbára yín nù.
Lose your power.
Ẹ sọ agbára yín nù.
Lose your power.
Agbára tí wọ́n rán
The power that has been sent
láti dá àṣeyọrí mi rú.
to scatter my success.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
Jésù Olúwa wa.
In Jesus' Call on Jesus.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Bàbá mi o, má gbà fún ọ̀tá láti fi làálàá mi ṣòfò lọ́dún yìí.
My Father, do not allow the to waste my effort this year.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nínú ọdún 2023, má gbà fún ọ̀tá mi
Do not allow my enemies
láti fi ìgbìyànjú mi ṣòfò.
to waste my Talk to the Lord.
Bá Olúwa sọ̀rọ̀. Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Olúwa, má gbà fún ọ̀tá láti fi ìgbìyànjú mi ṣòfò.
Do not permit the enemies to waste my effort.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ìwé Jóòbù orí 30 ẹsẹ̀ 12.
Job 30 and verse 12.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀.
What of God says,
Ó ní àwọn ènìyàn lásán dìde lé apá ọ̀tún mi.
He said, "Men are risen on my right hand, They twist up my feet."
Wọ́n tì mí lé ẹsẹ̀ kúrò. Ẹ bá mi kà. Job chapter 30 verse 12.
Àwọn ènìyàn lásán dìde lé apá ọ̀tún mi.
Job 30 verse 12 ni wọ́n ń kà yẹn. Àwọn ènìyàn lásán dìde lé apá ọ̀tún mi.
Wọ́n tì mí lẹ́sẹ̀ kúrò.
Wọ́n tì mí lẹ́sẹ̀ kúrò.
Wọ́n sì la ipa ọ̀nà ìparun sílẹ̀ dè mí.
Wọ́n la ipa ọ̀nà ìparun sílẹ̀ dè mí. Wọ́n tì mí lẹ́sẹ̀ kúrò.
Ah, they pushed up my feet.
Wọ́n la ipa ọ̀nà ìparun sílẹ̀ dè mí.
And set the path of destruction for me.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, ọ̀nà àṣeyọrí tí mo ti ń gbẹ́sẹ̀ lé yìí,
Ah, this part of success that I should have stepped on.
má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò.
Do not permit the enemies to push me off.
Ní ọdún 2023 yìí, Olúwa, má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò lọ́nà àṣeyọrí.
In the year 2023, do not permit the enemy to take me off track on the path of success.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ẹ gbàdúrà.
Bàbá mi o.
Ọdún 2023.
Olúwa àṣeyọrí mi.
Ọ̀nà àṣeyọrí.
Má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò.
Má gbà fún ọ̀tá Má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò.
Olúwa jàre. Ọ̀nà àṣeyọrí mi ní ọdún 2023.
Má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò. Ní ọ̀nà àṣeyọrí.
Olúwa má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò.
Do not permit the enemy
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ tún àdúrà yẹn gbà. Gbogbo wa la mọ ìtàn Jóòbù.
We all know the story of Job,
Bó ṣe ṣe àṣeyọrí, tọ́nà rẹ̀ là, tó lówó, tó lọ́lá.
how he succeeded. He was successful. He was worthy.
Lọ́gán ni Sàtánì tì í kúrò lọ́nà àṣeyọrí.
Suddenly, the enemy pushed him off from the track of success.
Ṣùgbọ́n Ọlọ́run dá ògo rẹ̀ padà, ọlá rẹ̀ padà.
Restored his glory.
Olúwa, bí mo ti rìnrìn àjò mi lọ ní ọdún 2023, má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò lọ́nà àṣeyọrí.
Lord, as I embark on my journey in the year 2023, do not permit the enemy to take me off track on the path of success.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
As I pray in the name of My Father,
Bàbá mi o. Olúwa, bí mo ti rìnrìn àjò mi lọ ní ọdún 2023, má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò lọ́nà àṣeyọrí. Má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò.
Off track.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Má gbà fún ọ̀tá láti tì mí lẹ́sẹ̀ kúrò lọ́nà àṣeyọrí mi. Jésù Olúwa wa.
In Jesus' My Father,
Sọ pé bàbá mi o. Ẹ sọ àṣeyọrí mi di púpọ̀ nínú ọdún yìí.
Multiply my success
Ó yá àdúrà. Orúkọ Jésù.
Bàbá
Bàbá mi o.
My Father,
Olúwa, ẹ sọ àṣeyọrí mi di púpọ̀ nínú ọdún yìí.
Multiply my success this year.
Olúwa, sọ àṣeyọrí mi di púpọ̀ nínú ọdún yìí.
Multiply my success.
Ọba àwọn ọba, ẹ sọ àṣeyọrí mi di púpọ̀ nínú ọdún 2023.
King of Kings. Multiply my In the year
Ẹ sọ àṣeyọrí mi di púpọ̀.
Multiply my success.
Ẹ sọ di púpọ̀.
Multiply.
Ẹ sọ di púpọ̀.
Multiply.
Ẹ sọ di púpọ̀.
Multiply.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa wa fún mẹ́ta porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Our three more prayers call the name of Jesus once.
Olúwa, nínú ọdún 2023 yìí, jẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí ojoojúmọ́ ó ṣí fèmí náà.
Lord, in the year 2023, let the door of daily success open for me.
Ẹ kígbe, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ
Jésù.
Bàbá mi o.
My Father,
Olúwa, ní ọdún 2023, ilẹ̀kùn àṣeyọrí ojoojúmọ́ máa ṣí fún mi, máa ṣí fún mi, máa ṣí fún mi, máa ṣí fún mi.
the door of daily success open for me. Open for me. Open for me.
Ilẹ̀kùn àṣeyọrí ojoojúmọ́ ó yá ṣí fún mi, Ó yá ṣí fún mi.
The door of daily success open for me. Open for me.
Ilẹ̀kùn àṣeyọrí ojoojúmọ́ ó yá ṣí fún mi.
The door of daily success open for me.
Ó yá ṣí fún mi.
Open for me.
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 Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Ilẹ̀kùn
Ṣí fún mi. Ṣí fún mi.
Ilẹ̀kùn àṣeyọrí ojoojúmọ́ máa ṣí fún mi.
Door of daily success. Open for me.
Máa ṣí fún mi.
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 Open for me.
Ilẹ̀kùn àṣeyọrí ojoojúmọ́ máa ṣí fún mi.
The door of daily success. Open for me.
Máa ṣí fún mi.
Open for me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayers in Jesus' name we pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Irú àṣeyọrí tí mi ò ní ní ọdún 2022.
the kind of success I did not attain in 2022.
Ọlọ́run, fún mi ní ọdún 2023 yìí.
Lord, give me this year 2023.
Àṣeyọrí tí ọ̀tá ò jẹ́ kí n ní ní ọdún 2022.
The success the enemy deprived me of in 2022.
Fàyè gbà mí kí n ní àṣeyọrí náà lọ́dún yìí.
Permit me to attain such success this year.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus. In the name of My Father.
Bàbá mi o. Olúwa, mo gbàdúrà àṣeyọrí tí ọ̀tá ò jẹ́ kí n ní ní ọdún 2022.
The enemy this year.
Lọ́dún yìí, Olúwa, pẹ̀lú àṣẹ ìrọ̀rùn, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́.
By your release me. Release me. Release me.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Yes. Yes.
Olúwa jẹ́ ẹni.
Jẹ́ ní, jẹ́ ní, jẹ́ ní, jẹ́ ní.
Let me attain it. Let me attain it. Let me attain it. Let me attain it.
Fún mi ní àṣeyọrí náà.
Give me the success.
Ẹ sọ fún Ọlọ́run.
Talk to God.
Àṣeyọrí tí ọ̀tá ò jẹ́ kí n ní ní ọdún tó kọjá.
Success the enemy In the last year.
Olúwa, fún mi nínú ọdún yìí.
Lord, grant me this year.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Ẹ sọ fún ìrìn àjò ọdún 2023.
For the journey of success
Àṣeyọrí tí ọ̀tá ò jẹ́ kí n ní.
that the enemy Lord, give to me this year.
Olúwa, fún mi lọ́dún yìí. Fún mi lọ́dún yìí.
Give me this year.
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 Mo fẹ́ kó tẹnumọ́ àdúrà yẹn o.
I want you to hear about
Kí làwọn àṣeyọrí tí wọ́n jẹ́ kó o ní lọ́dún tó kọjá?
What were those successes?
Sọ fún Ọlọ́run kó fún ọ lọ́dún yìí.
Tell God to give you this year.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ fún un.
Talk to Him.
Àṣeyọrí tí wọ́n jẹ́ kó o ní lọ́dún tó kọjá.
The success you were deprived of last year.
Olúwa kó fún ọ lọ́dún yìí.
Lord should give you this year.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìgbà kan tó kù báyìí.
Pray the last one like this.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
What's the name of Jesus?
Ọlọ́run àṣeyọrí.
God of success.
Ohun rere gbogbo tí mo ṣe kù láàbọ̀ ní ọdún 2022.
Every good thing I have left out done.
Fún mi ní àṣeyọrí láti parí rẹ̀ lọ́dún yìí.
Grant me the success to complete it.
Ó yá, àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run àṣeyọrí o.
God of success.
Ohun rere gbogbo tí mo ṣe kù láàbọ̀ ní ọdún tó kọjá. Ọlọ́run, nínú ọdún yìí, ó yá, fi lé mi lọ́wọ́. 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 Ohun rere gbogbo tí mo ṣe kù láàbọ̀ ní ọdún twenty twenty two Lọ́dún 2023 Olúwa, fún mi ní àṣeyọrí lórí rẹ̀.
Every good thing I've left undone in the year 2022. Year 2023. Grant me success.
Jẹ́ n yanjú rẹ̀.
Let me resolve
Ohun rere gbogbo tí ọwọ́ mi ti bẹ̀rẹ̀ ní ọdún 2022 tí mi ò parí.
every good thing my hands have started. In the year 2022 I didn't finish.
Fàyè gbà mí láti parí rẹ̀ lọ́dún yìí.
Permit me to finish it this year.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
This is the first week of the year
Ọ̀sẹ̀ kìíní ọdún tuntun rèé.
and of the month.
Bẹ́ẹ̀ sì ni ọ̀sẹ̀ kìíní ti ọ̀sẹ̀.
Mo fẹ́ kó o fi ọ̀sẹ̀ yìí lé Ọlọ́run lọ́wọ́.
I want you to commit your ways to God.
Orúkọ Jésù ní ìgbà kan.
To call on Jesus once.
Bí Olúwa bá ti fi ohùn sí ọ lẹ́nu, wàá bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀.
As the Lord gives you utterance, you begin to prophesy.
Olúwa, ní ọ̀sẹ̀ tuntun yìí, ní oṣù tuntun yìí, ní ọdún tuntun yìí, fún mi ní àṣeyọrí lórí iṣẹ́, Fún mi ní àṣeyọrí lórí ọmọ, fún mi ní àṣeyọrí lórí ìgbéyàwó mi, fún mi ní àṣeyọrí.
Lord, in this new week, in this new month, in this new year, give me success over my work. Give me success over my children. Give me success over my marriage. Give me success.
Bí mo ti ń lọ ní ọ̀sẹ̀ tuntun yìí, Ọlọ́run, fún mi ní àṣeyọrí.
As I embark on my journey this week, Lord, grant me success.
Má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé.
Don't let me encounter failure.
Gbogbo wàhálà àti ìdààmú tó lè wà nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, rí èfò mi.
Every problem that might be in this week, Lord, take them up.
Jẹ́ ìrìn àjò àánú.
Let me embark on the journey of mercy.
Jẹ́ n bá ojú rere pàdé.
Let me experience your
Bá a ti fún ọ lóhùn, ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ bí mo ti rìnrìn àjò mi lọ ní ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa, ṣáájú mi lọ.
Lord, go ahead of me.
Ọlọ́run àánú, ṣáájú mi lọ.
God of mercy, go ahead of me.
Fún mi ní àṣeyọrí láàárọ̀, lọ́sàn-án, lójoojúmọ́ ayé mi.
Give me success. In the morning, in the afternoon, All the days of my life.
Fún mi ní àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi nínú ọ̀sẹ̀ yìí.
Give me success over all my In this week.
Olúwa, jẹ́ n rí àánú gbà.
Let me obtain your mercy.
Olúwa, jẹ́ n rí àánú gbà.
Let me obtain mercy.
Jẹ́ n bá ojú rere pàdé.
Let me experience your Wherever I stand, Let me experience your Let me experience mercy.
Ibi gbogbo tí n bá rìn sí, jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí n rí àánú gbà.
Let me obtain mercy.
Ẹ̀mí Mímọ́, ṣe ọ̀nà mi ní rere.
Holy Spirit, Let my way be prosperous.
Gbogbo wàhálà àti àjálù tó lè wà nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, ré kúrò lọ́nà mi.
Every problem and disaster that might be in this week, Lord, clear it off my way.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, bí o ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ tuntun, lóṣù tuntun, lọ́dún tuntun yìí,
As the Lord lives and His Spirit new week, new month, new year,
wà á ní àṣeyọrí.
You shall attain success.
Lórí gbogbo àdáwọ́lé rẹ, wà á ní àṣeyọrí.
Over all your endeavors, you will be successful.
Ohun rere tí ọwọ́ rẹ ṣe kù láàbọ̀ lọ́dún tó kọjá, lọ́dún yìí, wà á ní àṣeyọrí lórí rẹ̀.
Every good thing your hands have done, In this year you will succeed.
Ọ̀nà àṣeyọrí tó o ti ń tọ̀ yìí, ọ̀nà àṣeyọrí tó gbẹ́sẹ̀ lé yìí, ọ̀tá ò ní ti ẹsẹ̀ rẹ kúrò.
This path of success you are treading upon, this path of success you have The enemy will not take off your feet.
Gbogbo agbára tó bá lọ́wọ́ fẹ́ dá àṣeyọrí rẹ dúró,
Every power that wants to stop your success, Lord, judge them.
Olúwa kó ṣe ìdájọ́ wọn. Ọ̀nà ò ní dàrú mọ́ ọ lójú.
Your pathway will not be scattered.
Lọ́dún yìí, ibi àṣeyọrí tó ń dúró dè ọ́, àánú á mú ọ débẹ̀ o.
The place of success
Bí o ti wá ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ààbò Ọlọ́run dájú lórí rẹ.
as you embark on your journey this week, the protection of God is sure over you.
Ààbò Ọlọ́run dájú lórí àwọn ọmọ rẹ.
The protection of God is sure over your children.
Lórí aya, lórí ọkọ, ààbò Ọlọ́run dájú.
Over your wife, your husband, the protection is sure.
A jọ bẹ̀rẹ̀ àdúrà òwúrọ̀ àkọ́kọ́ tọdún yìí ni.
We started the morning prayer for this year.
A ó jọ parí rẹ̀ ni.
We shall end it together.
Bí Olúwa ti sọ ọ́, ọdún yìí yóò jẹ́ ọdún àjọyọ̀ rẹ tó pọ̀.
As the Lord has said it, this year shall be a year of many
Lọ́dún yìí, ò ní mọ ìbànújẹ́ o.
In this year you will not sorrow, the grace of the Father, the Son, the Holy Spirit, rest and abide with us from now on and forevermore.
Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká gbọ́ ìfilọ̀ yìí ká tó máa lọ.
Please listen to this announcement before we go.
Ní agbára Ọlọ́run, ìpàgọ́ àdúrà ọlọ́dọọdún tí a máa ń ṣe.
By the grace of God, our annual mountain program.
Ìpàdé orí òkè yẹn máa wáyé ní on the 5th, 6th and 7th.
The mountain program starts on the 5th, 6th, and ends on the 7th.
Tag Power for New Beginning.
Àkórí rẹ̀ ní agbára fún ìbẹ̀rẹ̀.
Agbára fún ìbẹ̀rẹ̀ ọ̀tun.
The power for new beginning.
Ìpàgọ́ yẹn á bẹ̀rẹ̀ lọ́jọ́ Thursday.
To start on Thursday
Ìpàgọ́ tí a ti ń wojú Ọlọ́run fún ọdún tuntun.
is a gathering where we seek the face of the Lord for the new year and we commit our ways into God's
Tí à ń fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ Thursday títí di àárọ̀ Saturday.
Start by 12 noon till Saturday morning.
Aago 5 àárọ̀ la máa parí ẹ̀ ní Saturday.
5 a.m. on Saturday.
Ó máa Wáyé ní wákàtí ìtúsílẹ̀ prayer camp.
Holding our Wákàtí Prayer Camp.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lọ́dún yìí, a ó sọ̀rọ̀ ẹ̀rí tó pọ̀.
This year we shall have many testimonies.
Fún ìyanu tí a ti rí gbà, hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Pariwo fáàyàyàyà.
Fire.
2023 na year of many celebration.
Ọ̀pọ̀lọpọ̀ àjọyọ̀.
Kí ẹ ní ọjọ́ rere.